Tó yá.
Ọ̀làjúdé làwa gbàgbé ìdílé wa.
Ẹ ti tan máìkì yín.
Ọ̀làjúdé, ọ̀làjúdé.
Ó yá, tún ti dé, a tún fẹ́ bomi tọ̀sẹ̀ yìí mu. Ibo ni gbọ́ngbọ́n ti fẹ́ dùn tó ti fẹ́ kán sí lálẹ́ òní?
Ọ̀làjúdé ooo, ọ̀làjúdé.
Ọ̀làjú là ń ṣe, ọ̀làjú ló da gbogbo ẹ̀rú, òyìnbó ló ṣe wé dìwé, ọ̀làjú la sì ń ṣe nítorí pé ewé ló padà wá dìwé. Ẹ mọ̀ pé nígbà kan àná tí àwọn kan bá sọ pé a fẹ́ kájọ́, ṣé mọ́ tá a fi ń kájọ́ ṣá, òṣùpá la fi ń kájọ́, ẹ̀yin náà mọ̀, òòrùn la fi ń ka wákàtí, ẹ mọ̀ pọ́ọ̀lù la fi ń lu ṣọ́ngbà kan kó tó wá di pé pẹ̀rẹ̀sì náyọ̀n ló bẹ̀rẹ̀ sí í dé. Ẹ mọ̀ àwọn tá a fi mọ̀ngúdú, òun ni wọ́n fi ń pa òwe tí wọ́n sọ pé erin kú, mọ̀ngúdú fi jẹ, ẹfọ̀n kú, mọ̀ngúdú fi jẹ, mọ̀ngúdú kú tó kò sẹ́ni tí ó kò rẹ́ni tí ó jẹun. Kí ni ń jẹ́ mọ̀ngúdú nílẹ̀ Yorùbá? Àwọn ọmọ tí wọn ò bá mọ̀ tán, ẹ jẹ́ kí wọ́n wá kọ Yorùbá gidi eléyìí tó jinlẹ̀ tẹ́ mọ̀ kọ́ lórí ètò yìí. Yorùbá sọ pé orúkọ ọmọ báyìí ní ìjánu ọmọ, iṣẹ́ àsùn ìní ń jẹ́ mọ̀ngúdú, nítorí pé iléeṣẹ́ rédíò Oòduà 99.9 FM òun la wà yìí. Ẹ sì mọ̀, tẹ́ ẹ bá fẹ́ wò mí tó bá dòwúrọ̀ ọ̀la, ẹ máa nìṣó ní tààràtà síkànnì Oòduà 999 FM Abẹ́òkúta. Bẹ́yìn ò bá láǹfààní àti wò lálẹ́ òní, tó bá sì jẹ́ pé ojú òpó YouTube náà lẹ ti fẹ́ wò, ẹ nìṣó sí Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè. Ẹ máa rí ìwò rékété ńbẹ̀. Ẹ̀yin ẹ buwọ́ lu like, bẹ́ẹ̀ bá ti like ẹ, ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ fi comment yín sí, nítorí pé ní tí mo fẹ́ sọ lálẹ́ òní lọ́sẹ̀ tó kọjá nígbà tí mo ṣètò yìí lórí ìkànnì Oòduà 99.9 FM, a sọ̀rọ̀ nípa àwọn ọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibo lówó kálukú dé, ibo ni ìgbéraga ti wọ̀ wọ́n lẹ́wù dé. Àwọn kan náà sì wá sọ wípé ṣé owó la fi ń màgbà láàrin àwọn lọ́balọ́ba ni, àbí ipò tí kálukú wà ńlá fi ń màgbà láàrin àwọn lọ́balọ́ba? Ibo la fẹ́ gbé e gbà? Kí ni ìyàtọ̀ tó wà láàrin ọba Ọọ̀ni Ilé Ifẹ̀, ọba Ọ̀jájá kejì, ọba Ògúnwùsì ẹni ìtàn Adéyẹyè eléyìí tó wà lórí àpèrè báyìí, àti ẹni tó wàjà lánàá, ìyẹn ọba Síjú Adé, ẹ ti mọ̀ Olúbùṣe kejì. A sọ̀rọ̀ nípa yẹn, ẹ jẹ́ ká kúrò lórí yẹn, ká wá lọ sọ̀rọ̀ nípa ẹni tí wọ́n ń pè ní Olúgbò ti Ùgbò, Olúgbò ti ìlú Ùgbò ní ìpínlẹ̀ Oǹdó. Orúkọ rẹ̀ ní ọba Frederick Akínrúntán Ọbátẹrù, ọba Frederick Akínrúntán Ọbátẹrù. Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá, kásáré sọ ìrántí wípé àwọn méjèèjì nìkan ni wọ́n ń lo oyè náà, HIM, His Imperial Majesty. Bá a ṣe ní HRH, His Royal Highness, àwọn ọba tí wọ́n bẹ láwọn ìgbèríko káàkiri tàbí àwọn ìlú tó jẹ́ pé wọ́n tún sì ní orí ìlú. Ṣùgbọ́n tẹ́ bá rí àwọn ọba tí wọ́n ń pè ní HRM, àwọn ọba orí ìlú rèé o, àwọn tó jẹ́ pé wọ́n máa ń fi àwọn ọba tí ń bẹ láròkó tí wọ́n máa ń fi wọ́n jẹ, àwọn ènìyàn ní HRM. Tá bá wá sọ̀rọ̀ nípa HIM, His Imperial Majesty, àwọn ni ọba ńlá tó ń fi ọba tó ń jẹ tó ń fi jẹ. Ọba tó tún lè fi ọba kan jẹ làwọn. Àwọn ọba kan wà tí wọ́n mọ̀ fi yàn jẹ, ṣùgbọ́n àwọn tí wọ́n máa fọba jẹ yẹn, àwọn ni wọ́n tún wà ńbẹ̀ láti jáwé oyè lé wọn lórí. Ìyẹn wọ́n fi ń jẹ́wé àkókò. Ẹgbọ́n nípa ewé àkókò àbí ntàbá nílẹ̀ kó o tu òjìrè nìyẹn. Ẹ mọ̀ tó kú dédé àkókò yìí, mo kí yín ibi tẹ̀tí wò mí.
Ká tó máa lo pressing iron.
Ìbéèrè jáde lọ́sẹ̀ tó kọjá, wọ́n béèrè lórí ètò pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ọba Olúwo ti ìlú Ìwó tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà tí wọ́n ti wá rèwàlẹ̀ àṣà, ọba Adéyẹmí, ẹ mọ̀ wọ́n, Aláàfin Ọ̀yọ́, pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn, ta ló lówó jù láàrin àwọn méjèèjì, ibo la fẹ́ gbé gbà. Nígbà tá a wò ó lọ́tún, tá a wò ó lọ́sì, àwọn ọba ilẹ̀ Yorùbá nìkan tí kì í tẹ̀ ṣọba orílẹ̀-èdè Nàìjíríà, ọba ilẹ̀ Yorùbá nìkan 15 àkọ́kọ́ tó lówó jù nínú wọn, ọba Olúwo ò sí ń bẹ o, ẹ má jẹ́ àtúnra wa jẹ, ọba Olúwo kò sí ń bẹ. Ṣùgbọ́n ọba Adéyẹmí eléyìí tó rèwàlẹ̀ àṣà tí wọ́n ti wàjà, tí wọ́n fọwọ́ sùn lélẹ̀, kò lóhun ò bá wa ṣe mọ́ o, ikú ló yọwọ́ ẹ̀ láwo o, kò lóhun ò bá wa ṣe mọ́ o, ikú ló yọwọ́ ẹ̀ láwo o, àgbà Òṣùgbó Adéyẹmí fọwọ́ sùn lélẹ̀ o. Ẹ̀yọ́ ọmọ eriwọ̀ ẹ̀ lè gbérí ńlé, àwọn èèyàn ti wà nílé tí wọ́n fẹ́ gbérí.
Òyìnbó ò fàṣà wọn sílẹ̀ rí.
Ọ̀làjú ló bá jẹ́. Mò ń sọ lẹ́ẹ̀kan nígbà tá a yá wò lọ, tá a wò ó lọ, tá a wò ó bọ̀, a rí i pé ọba Adéyẹmí ipò kẹfà Ni bàbá ń bẹ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ni wọ́n wà nípò kẹrin káàkiri nílẹ̀ kóòtù òjìrè. Àwọn ọmọlẹ̀ kóòtù òjìrè níbi tẹ́ ti ń wò mí tàbí tẹ́ ti ń gbọ́ mi. Àwọn kan wà tó ṣe pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti láǹfààní àti máa wò wá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tàbí ní YouTube bẹ́ẹ̀ ṣe ń wò yìí ní rekete ẹnì ṣó tààràtà síbẹ̀. Aláwọn olólùfẹ́ náà láti Peru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n máa ń fi àtẹ̀jíṣẹ́ tí wọ́n máa fi ń ránṣẹ́. Ta ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lálẹ́ òní? Ẹ̀yin náà tí mo bá ṣe máa ń ṣètò yìí, ẹ mọ̀ wípé lọ́lọ́kan òjọ̀kan tá a bá ti fẹ́ ṣètò yìí, lẹ́yìn tá a bá ti mú ìtàn tó ní í ṣe pẹ̀lú àwọn orí ìlú kan wá, lẹ́yìn ìtàn eléyìí lámọ̀ tara ṣàṣà tá a lọ máa sọ̀rọ̀ nípa òwe ilẹ̀ Yorùbá kan. Òwe ilẹ̀ Yorùbá wo ni mo tún mú wá lálẹ́ òní? Mo ti sọ̀rọ̀ nípa Mọ̀ngúdú. Ẹ bá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ kọ́ nǹkan jáde tàbí kẹ́ fi nǹkan lédi tó bá wù yín, ẹ ṣàmúnu méjèèjì, ẹ mú wèé sítòsí, ìyẹn táwọn eléèbó ń pè ní tákàdá, kẹ́ ẹ mú gègé yín tí wọ́n ń pè ní pẹ́ńsù àbí báírò, ẹ ṣàmú kan ní, ẹ mú méjèèjì papọ̀ àti gègé yín o àti tákàdá, ẹ wá kẹ́kọ̀ọ́ kẹ́ ẹ tún jẹ́ abomi ọgbọ́n mi lálẹ́ òní.
Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jẹ́ àgbàgbé gbogbo àdáyébá. Nínú àṣà ìdílé wọ́n tún máa ń ṣe kọ̀ǹfà.
Olúgbòòjẹ́ sọ pé òun ò mọ ohun ọ̀wàwà. Èmi ní Olóyè Adéolú Dámilọ́lá Josephs Apẹ́tẹ́ Èdè. Mo tún ti dé lálẹ́ òní ni mo ṣe ní kẹ́ ẹ lọ sójú òpó YouTube Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè. Tó bá dòwúrọ̀ ọ̀la, ẹ mọ̀ bá ń bẹ̀ bàgẹ́ gbogbo àwọn ìtàn rílùú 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 tá a ti mú wá. Ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wò ó, ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ wípé wàhálà tiwa òun gan nígbádùn tiyín níkànnì Oòduà 99.9 FM, ìyẹn orí iléeṣẹ́ rédíò táwọn èèyàn ti lè máa gbọ́ wa rekete kó tó máa wò wá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tí gbogbo rẹ̀ ó fi máa lọ, tí gbogbo fi máa kàn sí. Ó yá lọ́dọ̀ kábíyèsí ọba Olúwo ti ìlú Ìwó. Kó tó di pé mo sọ̀rọ̀ nípa orúkọ bàbá, mo fẹ́ sáré sọ̀rọ̀ nǹkan kan. Ohun àkọ́kọ́ ọbẹ̀ ni wípé àwọn nìkan ní kábíyèsí tó jẹ́ wípé àtàwọn àti olórí ni wọ́n jọ ń dádé. Kò sí ilẹ̀ Yorùbá, ṣé ká sọ pé owó yìí náà ló pọ̀ jù, àbágbára ló ń gùn wọ́n, àbí ká sọ wípé swaga ni, àbá ti fẹ́ ba gbogbo àwọn èèyàn kan ní swaga ẹ̀ gbọ́, àbá ti fẹ́ ba gbogbo àṣà ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn nìkan lè mímọ̀ ní ọba ilẹ̀ kóòtù òjìrì, ọba ilẹ̀ Yorùbá tó sọ wípé mo gbà kán máa pè mí ní emir ilẹ̀ Yorùbá, mo gbà kán máa pè mí ní Igwe ilẹ̀ Yorùbá, mo gbà kán máa pè mí ní Obi ti ilẹ̀ Yorùbá, bó bá sì jọba náà lẹ pè mí sí, èmi gbà. Àwọn nìkan ṣo ní kábíyèsí nílẹ̀ Yorùbá tí mo mọ̀ wípé wọ́n á máa sọ pé mo dàgbà yín ìṣoge mọ́, kì í ṣe ti kábíyèsí, bó o bá fọ́nbù lọ́ba lọ́ba àjọ yẹwò ẹ̀ṣẹ̀ síra wa. Ọba Olúwo nìkan lọ́ba tí èmi mọ̀ lórí ìjà pé a fẹ́ jàjà alẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọba tí wọ́n jọ wà nílùú Ọ̀ṣun yìí kan náà lágbègbè kan náà tí kì í ṣe pé bóyá ilẹ̀ kóòtù òjìrè tẹ́nìkan lọ wá látọ̀hún rìn wá, àjọyọ̀wọ́ ẹ̀. Tẹ́ ẹ bá rí àwòrán tí wọ́n fi léde nípa kábíyèsí tí wọ́n bá jà, ìdàkọ̀ kábíyèsí yẹn náà ẹ rí. Tẹ́ bá ráwòrán tí wọ́n fi léde, bíi máàkì kan wà níbi ọwọ́ ẹ̀yìn bàbá ti gbẹ̀ṣẹ̀, ẹ rí, torí pé wọ́n padà bá wọn dá ẹjọ́ yìí. Zone 11, ìyẹn ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá ìkọkànlá tó ń rí sí ọ̀rọ̀ yìí, wọ́n máa bá wọn dá ẹjọ́ ọ̀rọ̀ yìí tí wọ́n sì ní kí wọ́n yanjú rẹ̀. Lẹ́yìn òrẹ́yìn, àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílùú Ìwó, ìyẹn ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n máa padà wá fi gbèdéke wọ́n fi lé baba lóṣù tá a wà yìí pé ó dín ní oṣù 6 eégún rẹ̀ ò gbọ́dọ̀ tún ṣẹ́. Bó o bá dórí àpèrè, bó o bá padà sórí àpèrè rẹ̀, o ò gbọ́dọ̀ lọ bá wọn ṣèpàdé lọ́balọ́ba èyíkéyìí ó dé ní. Bó o bá poníròyìn, bó o bá wọn sọ̀rọ̀, kélé ó gbé ọ, ó di méjì. Bó o bá tún bá yàn kan jà, ah, nǹkan ó ṣẹlẹ̀. Ẹ gbọ́ nípa ètò Olúwo lálẹ́ òní.
Ọ̀làjúdé làwa gbàgbé àṣà.
Àwọn ẹ̀ tún ní agbára.
Kábíyèsí ó fò.
Swagger ní àfẹ́ tó bá wọ àwọn aṣọ àrán tán, yóò wá jó, yóò wá jó, yóò wá fó báyìí, yóò wá tún wá mú ìgò. Ah!
Ṣé òun ló fún ìyàwó ẹ̀ ní adé ni?
Kọ̀ọ̀rọ̀ yẹn sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá mọ̀ the funniest part, ṣe tún wá mọ̀ the funniest part of it.
Wọ́n jọ ń dádé ni. Ẹ káàbọ̀ padà. Kó tó di pé a lọ máa dá tọ́mì díẹ̀ náà, ká kọ́kọ́ gbóhùn ara wa lórí àwọn ọ̀rọ̀ yìí. Bàbá sọ̀rọ̀ nípa ọba Olúwo tí ń bẹ lórí àpèrè lọ́wọ́, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Ìlúfẹ́mi Lóyè Tẹ́lú àkọ́kọ́. Àwọn ni ọba Olúwo ìkẹrìndínlógún tí ó jẹ nílùú Ìwó, ọba Olúwo ìkẹrìndínlógún. Ọdún wo ńlá bí kábíyèsí? Mo ti sọ̀rọ̀ nípa àwọn ìwà akínkanjú tí kábíyèsí hù. Ó bí wọn ní ọjọ́ 21 oṣù kẹfà ọdún 1967, Ọjọ́ 21 oṣù kẹfà ọdún 1967 sí ìjọba ìbílẹ̀ ìwọ̀ ẹ̀ sí ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń pè ní Ìwó tó wà ní apá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n kábíyèsí Olúwo yìí, wọ́n di Olúwo gangan gan ní ọmọ ọdún 48, 48 years of age, lọ́dún 2015 oṣù kọkànlá. Bẹ́ẹ̀ bá wá ṣe ọdún 2015 sí ọdún tá a wà yìí, ṣe ti bẹ̀rẹ̀ sí mú gègé yẹn tí ń ṣe àbí ẹ ṣẹ́ 2015 sí ọdún 2020, ṣe mọ̀ pọ́dún 5 ni. Ẹ wá ṣẹ́ 2020 sí 2023, ṣe mọ̀ pọ́dún kẹjọ. Ṣùgbọ́n ó dìgbà tó bá dóṣù kọkànlá kí bàbá ó tó ṣe ayẹyẹ ọdún kẹjọ lórí àpèrè. Ọdún keje àti bí oṣù mélòó kan òun ni wọ́n sì ń ṣe ayẹyẹ rẹ̀ báyìí, tó ń lọ bí ọdún keje àti ọdún keje àti oṣù ìkíní, ìkejì, ìkẹta, oṣù kẹta báyìí òun ni wọ́n ń ṣe ayẹyẹ rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n lásìkò yìí wọ́n ń fara kó lọ́wọ́, torí àwọn nìkan mo sọ fún yín lẹ́ẹ̀kan lára àwọn nǹkan tí wọ́n fi fara kó. Wọ́n lọ sọ̀rọ̀ síwájú, wọ́n sọ̀rọ̀ sẹ́yìn, wọ́n sì mú un lọ sọ́dọ̀ ẹni tí í ṣe Odùduwà. Odùduwà ẹni àkọ́kọ́ tó jẹ́ wípé ó dà, òun ni kábíyèsí àkọ́kọ́ ta ní nílẹ̀ Yorùbá. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyàwó kábíyèsí yìí tí í ṣe Odùduwà, ó mọ̀ dádé. Bí baba ṣe ń dádé lòun náà ń dádé. Wọ́n láwọn kan á mọ̀ dádé, ìyàwó wọn náà á mọ̀ dádé. Òṣùpá náà fi kọrin Olókun, òun ló kọ ìyàwó wọn tí wọ́n ní bólókun ṣe ń dádé lÓdùduwà náà ṣe ń dádé. Ọmọlẹ́kọ́ òtún òjìrè tó bá sì jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá gidi tí èso ọmọ àlè, kò ní sọ pé kí olórí òun ó mọ̀ dádé. Ẹ jẹ́ ń fa dédé olórí mi lórí, bó bá wù yìí ẹ lọ pariwo, bó wù yín ẹ sọ nǹkan míì. Ẹni tí èyí tún sọmọlẹ̀ Yorùbá tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ amúwá látọ̀ bí orúkọ ṣinkó, bí bóyá ṣinkó ẹkùn àbí kíní kan ló kọ ìyàwó wọn, Chanel Chin, ọkọ̀ yẹn náà lágbára, òun ló kọ ìyàwó Olúwo ìyẹn. Ẹ wo, àwọn èèyàn ti ń wò ó pé ibo ni Chanel Chin tó ti tọmọ́lẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó padà fẹ́ Yorùbá. Ọba Abdulrasheed Àkànbí Ìlúfẹ́milóyè Tẹ̀lú àkọ́kọ́ ti ṣe Olúwo ìkẹrìndínlógún. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ, wọn a mọ̀ wọ́ra wọn káàkiri òde, wọ́n jọ ń lò òde, wọ́n jọ dádé ni, adé wọn lè mọ̀jẹ̀ kọ́ lọ̀kan náà. Lọ́pọ̀ ọgbà Chanel Chin yìí ti ń ṣe olórí fún ọba Olúwo Abdulrasheed Àkànbí Adéwálé Ìlúfẹ́milóyè Tẹ̀lú àkọ́kọ́ ló jẹ́ wípé adé funfun làwọn sábà máa ń dé. Ṣùgbọ́n ní ti ọba Olúwo, gẹ́gẹ́ bí èèyàn táwọn èèyàn mọ̀ wípé ọ̀gbẹ́ni yìí mọ̀ ní ó fẹ́ràn fàájì o, oríṣiríṣi adé ní ń bẹ lọ́wọ́ wọn tó bá ṣáà ti baṣọ tí wọ́n wọ̀ mọ́. Ṣé ká sọ pé owó ló ń sún bàbá láti mọ̀ ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe ni, àbí ipò ló ń sún wọn ṣe? Nítorí bàbá sọ nǹkan kan. Lóòótọ́ ni wọ́n máa ń sọ wípé àwọn kábíyèsí tí wọ́n bá jẹ pé àwọn ni aláṣẹ èkejì òrìṣà. Ṣùgbọ́n kábíyèsí ọba Abdulrasheed Adéwálé Àkànbí Ìlúfẹ́milóyè Tẹ̀lú àkọ́kọ́, wọ́n máa padà sọ̀rọ̀, wọ́n ní gbogbo ẹ̀ ti bàjẹ́. Ṣé ní àwọn òòṣà tí ń bẹ láàfin láti nǹkan bíi 800 ọdún, 800 years ago, èmi ti wú wọn dànù. Aláṣẹ èkejì òrìṣà kínni, aláṣẹ èkejì Ọlọ́run òun lèmi ò jẹ́, ìyìnbọn ọ̀ṣà mọ́. Béèyàn ó bá tẹ̀lé mi, àfi kó máa sin ẹ̀sìn mùsùlùmí, torí ẹ̀sìn tèmi gbà nù. Bó o bá lọ rò pé o fẹ́ bọ òòṣà, kò sáyé òòṣà ń bí. Ìlú òròjú kò ráyè, ẹ lẹ́ẹ̀fẹ́ tu òòṣà kan lójú, ẹ lọ tu òòṣà lójú nu yàrá yín, kì í ṣe láàfin tèmi ń bí, kì í sì ṣe mí ní mọ̀ bá yín wà ń bẹ̀. Lára àwọn àṣẹ eléyìí tí ọba Tẹ̀lú àkọ́kọ́ ti ṣe Olúwo Ìlúfẹ́milóyè ọba Abdulrasheed Adéwálé Àkànbí eléyìí tí wọ́n ń pa láwọn àsìkò ìgbà yẹn nìyẹn. Gbogbo àwọn lọ́balọ́ba lóyè lóyè ni wọ́n máa sọ̀rọ̀, wọ́n gbóhùn jáde. Ṣùgbọ́n kó tó di pé ẹ gbọ́ díẹ̀ nípa àwọn nǹkan táwọn náà sọ tí ń fẹnu mi gbé jáde wá, ẹ jẹ́ kí n sáré lọ ṣẹ́ka polówó ọjà bọ̀. Ẹ káàbọ̀ padà. Mo mọ̀ pé ẹ ti mọ̀ wò ó pé báwo wá ni ibo làwọn ọ̀rọ̀ yìí fẹ́ forí sọlẹ̀ sí. Bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, bàbá tiẹ̀ tún gbọ́dọ̀ kan jáde ní ẹ wo ibo ni wọ́n kọ ìtàn ilẹ̀ kóòtù òjìrè sí náà tí wọ́n sọ pé ká lọ máa bọ òòṣà tá a bá ti rí i pé wàhálà kan ṣẹlẹ̀ lápá ibì kan, ẹ lọ́ fà á yọ o. Bí ẹ bá fà á yọ láwọn ládéládé lóyè lóyè káàkiri, èmi ò yọ lọ́dọ̀ tèmi, kò tí ẹ wúlò ń bì yìí, ẹ yọ dànù torí àṣà yẹn ti pẹ́, ẹ mọ́ gbé dọ́dọ̀ mi. Pábánbárí ibẹ̀ òun ni pé Olúwo ti ìlú Ìwó, òun àti ọba Dìkùrùláì Ọlálékè Akínrọ́pò, wọ́n máa yọwọ́ ẹ̀ṣẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan, mo yán ọ létí yín. Ẹni tó bá sọ pé mo parọ́, ẹ lọ ṣèwádìí, ẹ lọ béèrè wò. Wọ́n yọwọ́ ẹ̀ṣẹ́, bàbá padà balẹ̀ sílé ìwòsàn, wọ́n padà àti kábíyèsí. Èmi máa ń gbọ́ ni wípé orí adé ìjà Kò dàbí ìgbà tí àwọn orí adé kan wà nílùú Ọ̀yọ́ nígbà yẹn tó jẹ́ wípé àwọn ni wọ́n mọ̀ léwájú ogun. Nígbà tí nǹkan ti yí padà, ìyìn mọ́ bí tí Olúwo Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ìyìn mọ́ bí táwọn ti rí nínú ìwé ìtàn pé Yorùbá ti padà ní káwọn kábíyèsí kí wọ́n máa lọ yọwọ́ ẹ̀ṣẹ̀ níbi tí wọ́n ti yọ kábíyèsí ẹgbẹ́ wọn parí. Nígbà tí ì ṣe àwọn èèyàn tí wọ́n, àwọn àrè tí wọ́n wá sí ìlú tí wọ́n fẹ́ wá gbógun tìlú, bí táwọn ti rí tí wọn ò yé mi. Àwọn ìran Haúsá la mọ̀ pé kábíyèsí wọn ni wọ́n ń pè ní emir. Ìran Haúsá la mọ̀ pé, ìran àwọn Ìgbò la mọ̀ pé wọ́n lè pe kábíyèsí wọn ní Igwe tàbí kí wọ́n pè ní Obi. Ṣùgbọ́n àwọn ní gbogbo ẹ̀ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni kárùsọ mọ́dì kárùdì máṣọ kéde ṣàtìmọ́gbẹ́fo, ẹ pè mí ní emir àti ìlú Ìwó, ìdáyín lóhùn. Bó bá tiẹ̀ jẹ́ emir ilẹ̀ Yorùbá lẹ pè mí, ìdáhùn. Obi ilẹ̀ Yorùbá, ìdáhùn. Igwe ilẹ̀ Yorùbá, ìdáhùn. Ẹ bá tún pè mí ní ọba Olúwo, ìtumọ̀ sọ fún yín pé ọba ń kí ọ, ọba ń kí ọ, sáàkì o, ọba ń kí ọ, ọba ń kí ta ni. Lóṣù December ọdún 2022, òun ni kábíyèsí sọ pé àwọn àti ìyàwó wọn, ṣé ẹ rántí orúkọ rẹ̀, àwọn àti ìyàwó wọn Chanel Chin, wọ́n ní kò tún ń ṣaya àwọn mọ́ o, wọ́n mọ̀ ti gbadé lórí Chanel Chin. Ẹnu tí wọ́n fi gé obì jẹ lẹ́ẹ̀kan ni wọ́n tún fi sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹnu táyé fi sọ pádégún náà tún ní adé ògún mọ́. Wọ́n wá ń dúró lórí ẹsẹ̀ wọn pé bá a bá léegun bàbá ẹni ó jò ó, kò sẹ́ni tí ó mú ní. Bá a bá sì ní kò jó mọ́, ẹ ta ni ó mú ìpọ̀nrí lápọ́nkú ẹnìkan wo ni ó wàá mú mi sí i. Akọ́ríkọ́dà ìran òyàn, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn ẹ mọ́ gbàgbé òfin amọ̀jòfin lọ o. Lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Ògùn bí, ká dúpẹ́ lọ́wọ́ gómìnà tó wà ní ìpínlẹ̀ Ògùn yìí àti eléyìí tó ti jẹ lánàá, ìyẹn aṣòfin àgbà Ìbíkúnlé Ìkìlìl Amósùn, ọmọ wọn nílùú Òwu. Ká sì mọ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà tó wà ń bẹ̀ lọ́wọ́ tó ń lo dáúlà lọ́wọ́ yìí, ọmọọba ọ̀mọ̀wé Adédàpọ̀ Olúwaṣeun Abíọ́dún, Dàpọ̀ Olúwaṣeun Abíọ́dún, ọmọ wọn nílùú Ìpẹ̀rù níjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ẹ má jẹ́ n parí, ẹ ń bá sọ èdè tó wà lẹ́nu mi, àwọn ọmọ Ìjẹ̀bú mọ̀lẹ́ olúwẹ̀ lóko. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, owó alárẹ̀ níjẹ̀bú ná, Ìjẹ̀bú ìnáwó kó ṣàtìrí ibì kan kí wọ́n ti rówó ná. Àwọn máa, wọ́n máa fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, wọ́n ní kábíyèsí èyíkéyìí tó bá gbẹ́sẹ̀ léyàwó níyàwó, wọn ò gẹ́sẹ̀ rẹ̀ bí ò bá lè gbé kú. Wọ́n ní tó bá jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ kábíyèsí sọ pé òun lọ gbẹ́sẹ̀ lé àlàlẹ̀ kan, kábíyèsí kan tó bá ti lọ ń jà lórí ilẹ̀ kan, àtòun àti ilẹ̀, bóyá kan ó fi kan lẹ̀ náà méjèèjì, inú kó filẹ̀ lẹ̀ àbí kílẹ̀ ò fi lẹ̀, ìkànnù méjèèjì ó ṣẹlẹ̀. Àwa mọ̀ bóyá ìtàn ọ̀rọ̀ àṣẹ yìí bóyá ó dé ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà tí ń bẹ lórí àlééfà lọ́wọ́ báyìí, aṣòfin àgbà Adémọ́lá Adélékè, ẹ wá nǹkan ṣe sí o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Torí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun táàtì ẹ̀wà mọ ibi tí orí ń bẹ́sẹ̀ rè lórí ọ̀rọ̀ ẹ̀ ta ni ó jẹ́ gómìnà, ta ni ó yọ kúrò lórí ipò, ìyẹn Alhaji Gbóyèga Oyètọ́lá. Àti ìmọ̀ bóyá àwọn fi ìdí rẹ̀ múlẹ̀. Á ṣiṣẹ́ ìwádìí wa níbi tí iṣẹ́ ìwádìí bá dé, á jẹ́ kẹ́yìn ara lé kẹ́ ẹ lé mọ̀mọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi rekete yìí lójú òpó ẹ ní lójú òpó rédíò yín náà lẹ́tún láǹfààní àti máa wò mí kẹ́ ẹ tún máa gbọ́ mi rekete lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Oòduà 999 FM Abẹ́òkúta. Tó bá sì jẹ́ wípé ẹ̀yin fẹ́ wò ó báwo ló ṣe kún tó, ẹ nìṣó lójú òpó YouTube nígbà tó bá dọ̀la, Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè. Ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ, kẹ́ watch ẹ dáadáa, kẹ́ wá comment ẹ, kẹ́yìn náà ó lè mọ̀ pé Kúdí yàtọ̀ sí Kùndí, Sunday yàtọ̀ sí Sọ̀ǹda, Òjó yàtọ̀ sójó, ó yàtọ̀ síra wọn nítorí ọlọ́tọ̀ nítòun ọ̀tọ̀, ọ̀tọ̀ ń tọ́lù, ọ̀tọ̀ ń tọ̀lú, ọ̀tọ̀ ń tọ̀lú wò lọ̀rọ̀ lẹ̀ yìí, torí Ọlọ́run bá mi ń lo fún wa lára pé ká máa dára, òun náà ló tún ń gbàrà lọ́wọ́ alára tó ń lo ara rẹ̀ lójú àwọn aláìlára tó rò pé báwo làlára fẹ́ dá tó yàtọ̀ sára ràdàràdà. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí o. Bá ṣe gbọ́rọ̀ yìí lọ síwájú sẹ́yìn, oṣù tí mo wà yìí gangan bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, òun ni àwọn ládéládé àti àwọn ìgbìmọ̀ ṣàkóso ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ní ọba Olúwo ó dín dín oṣù 6, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ síta káwọn oníròyìn ó gbé, o ò gbọ́dọ̀ ṣèpàdé pẹ̀lú àwọn ládéládé, bá a bá tún kẹ́ fi ipò tún jà á gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná, kélé ó gbé okú lórí ààfin. Ṣùgbọ́n bàbá sọ̀rọ̀ síta, bàbá ní kèé ṣàwọn òòṣà yín ni ó gbé mi kú òǹbí lórí àpèrè yìí, kèé ṣẹ̀yìn afọbajẹ lẹ́gbẹ̀ẹ́ mi kú òǹbí, ọba lẹ Yorùbá kankan wọn ètí ìbípọn lápọn kú ìyá rẹ̀ dákó ní kí n kú lórí àpèrè yìí, torí pé orí àpèrè àwọn baba ńlá bàbá mi ni tí wọ́n fi mí jẹ.
Bẹ́ẹ̀ bá gbàgbé, ọmọ bá ń bábá mi prince ni inú ilé tá a bí sí. Oyè sì kàn mí, áá mo ti móyè jíjẹ ìwọ nà, ìwo pápá ìwo nà, ó ti wá di pé àtòjébó ló ṣàlọ́wọ́ kó bá bẹni tí ó bọ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n sì jẹ́ afọbajẹ, wọ́n ń jẹ́ kí kábíyèsí ó máa mọ̀ wípé bẹ́ẹ̀ nìkan bá sọ pé wọn ò lè bó òkà, wọn ò gé ka yẹn dànù, wọn ò yọ òkà. Ó dáa, ibi tá a fẹ́ bọ́rọ̀ yìí dé, àti ìmọ̀ ibo lábàá yàrá já lórí ọ̀rọ̀ yìí, àti ìmọ̀. Ẹ jẹ́ ń ṣojú òpó sílẹ̀ fẹ́yìn ara lé. Ǹjẹ́ ẹ gbọ́ nípa ìtàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Oṣù kejì náà sọ pé kí bàbá ó kú òlò ń bẹ́ẹ̀ kán lọ máa wo ọ̀kan pé ẹ mọ́ pàṣẹ o, ẹ mọ́ sọ nǹkan kan o, ẹ má dá wàhálà lẹ̀ láàrin ìlú o. 08091820999, 08091820999 tàbí 09123465999, 09123465999. Ẹ mọ̀ ká lẹ́sà Babátúndé Abdullahi láti Olómore.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ Apẹ́tẹ̀dẹ̀, kò ní burú fún yín o.
Ẹ ká lẹ́sà, àṣẹ Èdùmàrè. Ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ ìtàn Olúwo.
Tẹnugbó bí ọwọ́ ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àṣẹ wà.
Ìbéèrè kan mo fẹ́ béèrè, Apẹ́tẹ̀dẹ̀.
Ẹ béèrè bàbá.
Ṣé ńgbà bàbá máa wọ kíní tó fẹ́ jọba, ṣé wọ́n wọ pé bí ni wọ́n ṣètùtù fún wọn ni wọ́n sọ nípa àwọn ò fẹ́?
Bàbá kúkú wọ̀ pè bí, bàbá wọ̀ pé bí wọ́n ṣètùtù, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, ṣé ẹ mọ̀ pé láwọn ọgbà kan ni wọ́n sọ pé kò sẹ́ni tá a lè gbé gorí ẹṣin tí ò ní sọ̀pàkọ́ ẹ̀yìn.
Pàkọ́lùkọ́ bẹ́ẹ̀ ni. Torí fi ọwọ́ wọn ti tẹ̀kú dàbẹ̀ pé wọ́n ti fẹ́ kọ́ wá wo gbogbo ẹbọ tó wà nínú kíní nǹkan kan báyẹn.
Bàbá ẹ o, ọwọ́ à ń bèrè ikú tó pa bàbá wọn. Bẹ́ẹ̀ ọ̀ ń wá ẹja tó wà nínú agolo. Ẹ̀lú ẹ̀ka lẹ́ o.
Ẹ̀lẹ́ka ilé sà pé mo ti ń gbé táwọn ọba ṣọba Olúwo yìí ó gàgà ara o.
Ó gàgàrà. Ẹ̀yin rí ẹ̀mí alẹ́ Yorùbá rí.
Ọba tó ń yọ yọ̀rí ọba ẹgbẹ́, tó ń yọ fáyọ̀rí ọba ẹgbẹ́. Wọ́n sọ̀sẹ́ wọn fún bí oṣù 6. Ó tó bẹ́ẹ̀ o. Ẹ kú ètò ẹnìtẹ́ni ló bí ọwọ́.
Odindi oṣù 6. Yes sir. Ẹ mọ̀ ṣe o, ẹ mọ̀ ṣe o. 08091820999, 08091820999. Ẹ̀lú ẹ̀ka lẹ́sà.
Sọ́ọ́lì ò látàbẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
Jẹ́ ẹ mọ̀ ni pé pẹ́sẹ́ńlẹ̀ báyìí kábíyèsí ẹ ìyàwó tó wà nílẹ̀ Fúlàní ló fẹ́ síyàwó báyìí.
Chinechin
Fúlàní ni ìyàwó ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ báyìí, Fúlàní.
tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Àwa ń ṣiṣẹ́ ìwádìí, ibi tá a bá ṣiṣẹ́ ìwádìí wa dé, máa wí máa wí, Yorùbá bọ̀ wọ́n sọ wípé ọba kì í pọ̀ kọrin, àìwí bí àkúbẹ̀. Mo máa ń sọ nígbà tí n bá ń ṣe ètò Baálé kóòtù òjire, àwa náà là ń pariwo ká, tá à ń sọ wípé àṣà ilẹ̀ wa kò gbọdọ̀ parẹ́, àṣà ilẹ̀ wa ò gbọdọ̀ parun. Àwọn wo là ń pè ní kábíyèsí? Ẹ ṣáà mọ̀ wípé àwọn kábíyèsí yìí, àwọn la mọ̀ sí aláṣẹ ìkejì òrìṣà. Kábíyèsí kan ńlẹ̀ Yorùbá ti wá ń sọ pé àkọ́ríkọdà aláṣẹ ìkejì òòṣà kọ́, aláṣẹ ìkejì òòṣà ni. Ibo làwọn mọ̀ òòṣà ẹ kó dànù, ìnígbàgbọ́ ẹ tiẹ̀ lọ yọ kúrò nínú àṣà ilẹ̀ Yorùbá kí gbogbo rẹ̀ ó lè kúrò ńbẹ̀. Ṣé àríwú eléyìí àlàní sọ ni àbí ìta sọ? Ẹ gbọ́, ṣé ẹ ti gbọ́ rí? Ṣé ẹ gbọ́ tàn yìí rí? Tẹ́ ẹ bá gbọ́ rí lóòótọ́, ẹ jẹ́ á mọ̀. Bẹ́ẹ̀ bá sì gbọ́ rí náà, ẹ jẹ́ á mọ̀. Ẹ fẹ́yìn tẹ́ ẹ bá ń wò wá rekete, ẹ jẹ́ á lọ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ká tún gbóhùn ara wa díẹ̀ náà, ká wo àwọn tí wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ tí wọ́n ti fi ránṣẹ́ síbẹ̀, ká sì lè sọ díẹ̀ lára àwọn nǹkan tí àwọn ènìyàn bá kọ síbẹ̀. 08091820999, 08091820999 tàbí 09123465999, 09123465999. Táwọn yẹn bá tún ń ṣe mọ̀nàmọ́ná, ẹ̀ ló ẹ̀ka lẹ́sà. Ee ó ti re. Bó bá ṣe mọ̀nàmọ́ná, ẹ láǹfààní àti pé 08147080818, 08147080818. Ìyẹn lójú òpó míì tẹ̀tún láǹfààní àti pè sí ká lè jọ gbádùn ara wa. Lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, àwọn èèyàn ti ń fi àtẹ̀jíṣẹ́, wọ́n ti fi ń ránṣẹ́. Á, ẹ jẹ́ kí n gbé pè yìí. Ẹ̀lú ẹ̀ mà kálẹ̀. Ẹ̀lú ẹ̀ kálẹ̀ sà. Ẹ̀lú ẹ kálẹ̀ sà. Ẹ kálẹ̀ o. Ó kọ yín ibo lẹ ti ń pè. Ee, ó ti re, ó ti re. Ẹ̀lú ẹ kálẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ̀ sà, ó kọ yín ibo lẹ ti ń pè mí sà.
Mo ń pè yín láti Buhari Estate.
Ẹ ti gbàgbé àdúgbò tẹ tún ń gbé torí Ọlọ́run.
Hello.
Ẹ̀lú sà, mò ń gbọ́ yín sà.
Mo ń pè yín láti Buhari Estate.
Ó yá, ṣé ẹ ti gbọ́ tàn yìí rí sà?
Mi ì tí ì Gbọ́ tán yìí rí. But inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ ọ̀rọ̀ yìí, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ bílẹ̀ Yorùbá bó ṣe dàbí yẹn, Ọlọ́run ọba kó ṣàánú wa tó àbọ̀ là ń sọ nínú atẹ́gùn tó bá dé ní ìlú wa kó dojú di Ọlọ́run.
Àmín o. Àmín. Ẹ jẹ́ àtúwò pé ẹlòmíì ẹ̀lú ẹ kalẹ́ o.
Hello, ẹ káalẹ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ Kẹ́hìndé ló ń sọ̀rọ̀.
Sà?
Kẹ́hìndé ló ń sọ̀rọ̀, má bá wù wọ́n.
Ẹ mà kalẹ̀, ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè.
Mi ò ní ìbéèrè lórí nǹkan tẹ́ sọ sí pé báwo ni solution sí èdè wa àtàṣà wa máa parẹ́. Ṣé ń gbọ́ mi sà? Ẹ má yẹ ká parọ́ fún wa jẹ́. The only solution tó wà nílẹ̀, a dẹ̀ rí pé yes, ẹ̀kọ́ mi láti gbé àkọ́yọ pé Yorùbá nation. Gbogbo èdè wa, àṣà wa, everything ó padà sẹ́nu àwọn ọba.
Yorùbá nation.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ má gbàgbé, nínú àwọn kábíyèsí tẹ́jọ́ máa jàjàdù Yorùbá nation yín náà ló ní kọ́ lọ yọ́ dànù yìí.
Ṣé rí Ọlọ́run.
Ẹ̀lú ẹ kalẹ́ o. Ìyẹn ti re mọ́ra wọn, ó ti ń kọlura wọn báyìí, ṣàpọ́n ti dàrú. Ẹ̀lú ẹ kalẹ́ o.
Ẹlẹ́kálẹ́ o.
Ẹ mà kalẹ́ sà, orúkọ yín sà.
Abímbọ́lá tó ya Islander ni ó sọ̀rọ̀.
À ń gbọ́ yín sà.
Mo ní ìgbà tí ọba yẹn tó fẹ́ jẹ ọba, ṣé ẹ̀mí àwọn fi jẹ ni àbọ̀ ọba náà fi jẹ?
Ọba lẹ́yọ̀ Olú ti ìlú Ìwó, Olúwo ti ìlú Ìwó wọn jẹ. Bí ìgbà tá a bá sọ pé a jẹ Olú ọba dá.
Tó bá ti fẹ́ jẹ ẹ́míà, kó lọ sí tó ti ń jẹ ẹ́míà, kó fi ọba yẹn
Tẹ́ ẹ bá láǹfààní àti lọ sí ojú òpó ìkànnì tọrọ ń yílé ká àwọn ẹ̀rí bíi tí wọ́n ti múra bí Haúsá, bí ọbalẹ̀ Haúsá.
Kó fi ọba tó fi jẹ, kó fi sílẹ̀, kó lọ sí ìlú tó ti ń jẹ ẹ́míà, kó lọ darapọ̀ mọ́ wọn bẹ̀.
Ọ̀dà.
Kó fi oyè yẹn sílẹ̀.
Ọ̀dà, àwọn ọmọlẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí Àwọn ọmọlẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí kọminú lórí ọ̀rọ̀ yìí.
Ìjọba kó fi sílẹ̀.
Ẹ̀lú ẹ kalẹ́.
Ẹ̀lú ẹ káalẹ́.
Ẹ kalẹ́ sà, ó kọ yín sà.
Ọlọ́wọ́n àti sàmúsà.
À ń gbọ́ yín sà.
Ọba yẹn èmi láìkó wọn, wọn ní sí yẹn o.
Ẹ láì.
Ọba ńlá ẹ mọ̀ pé gbogbo tá a bá ti láyé ìdáàbà ní kóra wa sábẹ́ ìjọba. Ọba ó ṣe pàtàkì nílùú. Níbi tí a bára wa nílùú kí ọba wà lábẹ́ ìjọba.
Kò yẹ kó bá wà lábẹ́ ìjọba.
Kò yẹ kí ọba wà lábẹ́ ìjọba.
Àwọn tí wàá fẹ́ yọra wọn kúrò lábẹ́ ìjọba báyìí.
Kò wá ṣe é yọmọ àwọn àti wọ́n ṣàlàyé lọ́wọ́.
Ee, ó kù bàbá ẹni tí ó bọ̀, kò wá ṣe é gé.
Ṣé gé wọn báyìí, wọ́n ti kóra wọn sábẹ́ wọn.
Ee, gbogbo ẹ̀ dàrú.
Ọba míì wọn yọra ẹ wo bí Olúọ̀fọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Àwọn Aláàfin Ọ̀yọ́.
Ọba Lámídì Adéyẹmí.
Ẹ wọ́n dá dúró ni. Àwọn dá dúró ni pé gbogbo náà bá wa sọ àṣẹgbò ni.
Olúbàdàn náà dá dúró.
Olúbàdàn náà dá dúró, gbogbo wọn dá dúró. Àwọn díẹ̀ díẹ̀ ni wọ́n dá dúró lórí wọn.
Àwùjalẹ̀ náà dá dúró.
Àwùjalẹ̀ dá dúró.
Ẹ kí lẹ wá fẹ́ sọ sálákè tilẹ̀ gbà àwọn mórímù?
Àwọn ọba wa wà ní láìka rárá. Nítorí pé mo láìka ọba wa, àwọn gbogbo ni wọ́n dálẹ̀ Yorùbá sílẹ̀, àwọn gbogbo wọn nílẹ̀ Yorùbá. Àwọn ìjọba wa dé, wọ́n wá gbé wọn sábẹ́ wọn. Gbígbé àwọn ìjọ àwọn.
Ó dà, kí wá ní kí ni àmọ̀ràn yín fún ìjọba? Kí làmọ̀ràn yín fún àwọn lọ́balọ́ba?
Àmọ̀ràn mi wípé àwọn lọ́balọ́ba náà wọ́n máa pàṣẹ.
Táwọn náà máa pàṣẹ. Ó dà, tó bá ti ń di pé lọ́balọ́ba ti bẹ̀rẹ̀ sí í pàṣẹ, kó má lọ di pé Ògún pàṣẹ Ọ̀rúnmìlà ń rọ okùn bàbá ẹni tí ó wà mẹ́nìkan níbí yìí. Amusa Abiodun Ọ̀pẹ̀lẹ̀ Èdè ó ń wò mí live and direct lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Ẹ̀lú ẹ̀ka lẹ́sà.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ mọ̀ ká lẹ́mà.
Ẹ̀rọ àmà ẹkújọ́ mẹ́ta, ẹkú iṣẹ́ olúwa.
Àwa nù o, ó kọ yín mà.
Orúkọ mi ni Mrs. Adéomi láti Òkè Òrò.
À ń gbọ́ yín mà.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn rí o.
Ìyìn tí mú àfi tẹ́ ẹ bá sọ.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé ọba yẹn.
Ọ̀dà.
Mo là ń báyé lọ.
Ọ̀dà, ibi tẹ́yìn náà mọ́rọ̀ yẹn dé dáa, ẹ jẹ́ àtúngbẹ́ lòmíì. Ẹ̀lú ẹ kalẹ́ o.
Ẹ má kalẹ́ o.
Ẹ mà kalẹ́ sà, ó kọ yín sà.
Orúkọ tèmi Aláàjì ẹ̀sìn làwà.
À ń gbọ́ yín sà.
Ìdí nǹkan fẹ́ béèrè ni pé ṣé ní ìlú Ìwó yẹn, ṣé ọ̀ọ́ èèyàn wọn ṣọ́ complain pé nǹkan tó ń ṣe ò dáa? Àbí ojú wo tí ń lẹ ṣe rí i pé nǹkan tó ń ṣe ò dáa?
Ẹ ṣeun. Ìbéèrè tó ń béèrè yẹn, ẹ jẹ́ sáré dáhùn rẹ̀. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ àwọn láwùjọ lọ́balọ́ba ni wọ́n ní ilé lèyàn ó kọ́ wò kó tó sọmọ lóko. Tàbá ní ká wò ó sọ́tún, ká wò ó sósì, kò sí ọba ilẹ̀ Yorùbá kan tí ó gbé adé tóun fúnra rẹ̀ ń dé irú rẹ̀ gangan tí ó gbé léyàwó rẹ̀ lórí ipe ibi tí ń bá lọ kíyàwó mi náà máa dé adé. Tó bá jókòó lọ́balọ́ba, ṣépò lọ́balọ́ba náà nìyàwó yẹn ó jókòó sí? Àbí Yorùbá sọ pé tá a bá pa obì ọ̀tọ̀ là á yọ tó fún wá sí.
Bá a bá dá orógbó ọ̀tọ̀ láyọ̀ dárí ẹ̀ sí, kò sí bá a ṣe fẹ́ ṣe. Ọ̀rọ̀ àwọn ará Ilé Ifẹ̀ náà ní padà wá lọ, torí Ọ̀ṣun náà ní Ilé Ifẹ̀ wà tí wọ́n sọ pé àgbà òru wà láká, ọ̀dẹ̀ kì í gùn títí kálukú máa mọ àlà tiẹ̀, àlà kálukú ọ̀tọ̀, àlà ọba rèé, àlà ìyàwó ọba wọn pé wọn ò sọ pé ọba. Àwọn lọ́balọ́ba yòókù wọ́n bẹ̀rẹ̀ sí í fapájánú, ṣùgbọ́n àwọn wá mú un lọ wípé ẹ jẹ́ ká lọ wo ohun tí Odùduwà tí í ṣe kábíyèsí àkọ́kọ́ nílẹ̀ kóòtù òjìrè tó ń ṣe. Àwọn náà fún ìyàwó wọn, wọ́n fún ládé. Ṣé yẹn láwàá mọ́ tẹ̀lé? Ibo làwọn yòókù tí wọ́n fẹ́ fojú sí? Ẹ̀lú ẹ̀ka lẹ́ o.
Ẹ̀lú ẹ̀ka lẹ́ o.
Ẹ̀ka lẹ́sà.
Ẹ̀kú ètò.
A máa ń gbọ́ yín sà.
Ṣé rí Ọlọ́run bá kó sí dáadáa fún wa?
Àmì o.
Èyí tí ìlú gbọ́ngàn ní ọ̀rọ̀ yìí.
Ẹni tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì.
Á dẹ̀ kọ ẹ̀yìn sí Nǹkan tí èmi kọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni pé ìwọ ọba tó o bá ti lè bá wọn ṣe nǹkan tí wọ́n ń ṣe nídìí ọba, kúkú bẹ́tà kí ẹ̀ máa sùn mọ́ díẹ̀.
ẹlòmíì. Kó kúrò lórí àpèrè.
Bẹ́ẹ̀ ni, kó má sùn mọ́ díẹ̀ pé ẹ̀sìn tèmi o kò gba ẹ̀jẹ̀ ìṣe yìí. Má sùn mọ́ bẹ́ẹ̀ tẹ́lòmíì jẹ́ tẹ́lẹ̀ bá wọn súnmọ́ bẹ́ẹ̀, ó ní dandan kó o ṣe nǹkan tí wọ́n ń ṣe kí ni tí wọ́n ń ṣe níbẹ̀.
Àkókò òjòyè sàn ju ẹnu mi ò kálù lọ. Ẹ mọ̀ ṣeun. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́tún, wọ́n ti sọ̀rọ̀ lọ́sì, wọ́n ní àkókò òjòyè ó sàn jẹnu mi ò kálù. Gbogbo wa ò lè jọ ronú bákan náà. Àwọn kan ó bẹnu àtẹ́lù, àwọn kan ó tì í lẹ́yìn. Ẹni yìí ń pè látàárọ̀ bá a ṣe ń gbé wọ́n tún ṣàǹtún rí ní ìsọ. Ẹjẹ́ àtúgbọ̀n táwọn ò tún sọ. Ẹ̀lú ẹ̀ka lẹ́sà. Ẹ mà kálẹ̀. Ọlọ́run ni o.
Àwọn ọba yìí náà gbogbo ìjẹkújẹ kò jẹ́ kó mọ nǹkan tó kàn wọ́n nílẹ̀ káàró.